Báyìí tán ni o.
Àsìkò náà ni.
Ọ̀rẹ́ tó kọ́ lélẹ̀ ní o.
Àsìkò rẹ̀ ni.
Ọ̀rẹ́ tó kọ́ lélẹ̀ ní o.
Àsìkò rẹ̀ ni.
Mo sì ra mọ́tò gbọ́dọ̀ la o.
Àsìkò rẹ̀ ni.
Mo ra mọ́tò gbọ́dọ̀ la o.
Àsìkò rẹ̀ ni.
Èmi ò kọjá èmi
ṣe ni mo dúró dàsìkò. Àsìkò mi máa rè é, ẹ má dè mí lọ́wọ́.
Mi ò kọjá èmi
ṣe ni mo dúró dàsìkò. Àsìkò mi máa rè é, ẹ má dè mí lọ́wọ́.
Mo tá ó bá mọ̀ tá a bá ti mọ̀ tá a ṣọ̀rẹ́. Ẹ̀bẹ̀ ní ká máa bọ̀ láwòrán. Alẹ́ bẹ̀ ní ká wá máa bọ̀ láwòrán o. Bàbá ọ̀tá máa ṣe kálá o. Rọ̀tà sí ọ̀rẹ́ yẹ bù.
Ọlọ́run máa jà
Ọlọ́run máa jà bọ̀ tá sọ̀rọ̀ máa ní.
Bá ti bọ̀ tá ṣọ̀rẹ́. Ẹ̀bẹ̀ ní ká wá máa
Ẹ̀bẹ̀ ní a máa bá láwòrán.
Bàbá ọ̀tá máa ṣe
Má ṣe kálá o.
Àwọn
In addition, sir, your fans, your friend Malaika is celebrating his housewarming today. Why are you not there, sir?
He's my colleague, he's my junior brother, he's not my friend. He's a boy to me. So may God help him and congratulations for whatever.
So why are you not there today? Why are you not there today?
I'm having a show today.
Wọ́n ló ní jàmbá léyàn. Ẹ sọ pé rán. Wọ́n ló ní jàmbá léyàn.
Ẹ sọ pé rán. Wípé ní ṣùtá ni.
Wọ́n ló ní jàmbá léyàn.
Ẹ sọ pé rán. Wípé ní ṣùtá ni.
Àti jàmbá.
Gbàdé mo débi ìsinmi lómi jùmọ̀, mo ti ń kúrò bíi tẹ́lẹ̀, mo sọ pé bọ́ọ̀ tiẹ̀ pé máa wà torí pé òótọ́ ni, òótọ́ ni.
Àti London mo ti wá pè.
Ó àní bó pè mí sẹ́ máa wá. Reason tí màá fi wá ni pé inú ẹ̀ kì í bàjẹ́ sí nǹkan oníkan. Tí n bá ṣe nǹkan tí inú èèyàn bá bàjẹ́ sí, ẹ lè ní kí n dúró sẹ́ni ẹ̀mí ní dúró sí o, mi ní robi sí o, tó bó ṣe jẹ́ ni, but inú tiẹ̀ kì í bàjẹ́ sí nǹkan oníǹkan. Bó ṣe ṣe é sìn, mo lè wò kókè, mo dádúgbò yìí, àwọn mi kí n wá kọ́lé sí àdúgbò yìí, bínú ṣe dùn sí ẹ, Ọlọ́run ti pàṣẹ síbẹ̀, torí pé inú mi dùn sí gbogbo nǹkan ló yẹ kí ni máa dùn sí, kí ni máa bàjẹ́ sí nǹkan oníǹkan. So bó ṣe jẹ́ nìyẹn. But àwọn tí yóò yẹ kó yé wọn ẹjọ́ náà sábà ah need láti jẹ́ kó yá àwọn èèyàn tí àárín àwa àti Ọlọ́run bá ti yéra wa, ẹgbàá gbogbo tó kù. Bó ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run dẹ̀ bá wọ ọkàn wọn jẹ́ ìbànújẹ́ tó ti dá Ọlọ́run máa jẹ́ èyí tó kù tá a ní pé Ọlọ́run tó bá ń ṣe àtúntò tó péjọ ríra ilé mi, ìpéjọ ọdún la máa péjọ wọlé aláhàlà.
Wala quwwata illa billah.
Iṣẹ́ tá à ń ṣe náà òun là ń ṣe tó fi rí báyìí. Ẹlòmíràn ní you have to be a doctor, you have to be a lawyer, you have to be a this, you have to be that. Wọn kì í sábà mention pé you have to be a musician. Wàláì, wọn sábà mention ẹ̀ bẹ́ẹ̀. Olóríire pọ̀ nù wa, oríire tí à ń rí, Ọlọ́run kó túbọ̀ fi wọ́n sí. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ tó kù náà, tí ò ń ṣe olórin náà, Ọlọ́run ọba ọlọ́jọ́ ní gbogbo tó ń fẹ́ kó jẹ́ káwọn fi jẹ́, Ọlọ́run jẹ́ kán fi jẹ́. Àwa tí ń jẹ́ nǹkan o, àfi tàbá fẹ́ mọ orí Ọlọ́run ló kù.
Ẹ torí pé ohun tó ṣẹlẹ̀ ní pé àwa lo tiwa síbi tó dáa, o ti understand? Alórúkọ Ọlọ́run fún wa lórúkọ, a lọ síbi tó dáa, ọ̀pọ̀ lórúkọ tó yẹ kó fi ń ba nǹkan jẹ́ ni. Wọ́n wọ́n gbà ah kí ló ibùkún ló ń bọ̀ yìí, àwọn yàrá sá òun náà lórúkọ tiẹ̀, ó ní start, o ti understand? But àwa wà abuse privilege àti talent sọlọ fún wa, àwa ń lò sí ibi tó yẹ pé ó impact society positively. Ah, do you understand? Ah, ṣe nǹkan tó tún dákun ills of the society, you understand? We are doing it in the right way and in the right form to impact the society positively. We are doing it. So, alhamdulillah.
Ẹ máa sá sí ẹyẹ ń dan àwọn afá kọ̀ọ̀kan rè láàárọ̀.
Dúpẹ́ o, Ọlọ́run ní ṣe ló fún mi o. Bàtà mi lọ sí ilé tí lọ́kọ́ sí báyìí ní báyìí sábà wá sí ilé mi ní báyìí. Wọ́n sọ fún mi pé Saheed Òṣùpá.
Wọ́n máa wọlé káàkiri.
Kékeré báyìí bí ó tẹ́lẹ̀ jùlọ bí mẹ́rin bẹ́ẹ̀ ló wá jẹ́ four blocks bí mini estate kí n máa ṣe fún máa pariwo bá pọ̀ tó nísìnyí ó nídìí ẹ̀, ó tún nídìí ẹ̀ lẹ́yìn eléyìí bọ̀ tó bá ti ṣe bí méjì mẹ́ta òun nídìí àríwó kan mọ́. Àlọ́ nídìí láti pa báyìí, ó nídìí ẹ̀.
Ó ṣe ń lọ.
Báyìí ó nídìí ẹ̀.
Ilé mi ò lọ́la yìí máa ṣe léyìí.
Iṣẹ́ tá à ń ṣe òun ló sọ mí lọ́la yìí. Nígbà tí wọ́n fún mi lọ́rùn pé eléyìí tẹ́lẹ̀ ṣe èrò tẹ́lẹ̀ yìí ò gbọ́dọ̀ san pa ẹ̀, N fẹ́ jẹ́ kí àwọn èèyàn n tó jẹ́ kí n fẹ́ sọ nípa ẹ̀.
Tí bá sọ sa irú èèyàn tí Saheed Òṣùpá jẹ́ fún ẹ, máa sọ fún ẹ lẹ́yìn sí. Nígbà tí mo kéré, máa ń kọ́ student mi, máa ń lọ school tó dẹ̀ lè jẹ́ kí n tún padà sí school sí mo sàn bẹ́ẹ̀ sì mo fẹ́ kí n jẹ́ medical doctor, mi ì lè jẹ́ mọ́ báyìí. But mo fẹ́ àfẹ́ àti pé mo lọ sí school, mo fẹ́ lọ, mo fẹ́ àti pé mo ṣáà ṣe nǹkan tí ó tẹ́ wọn lọ́rùn. Ìṣẹ̀lẹ̀ àti bá dé jókòó ní bá dé pé kò sáwọn méjèèjì, máa wò pé ah, nǹkan tó tọ́ ẹ̀ tọ́ dẹ̀ fẹ́ kó tó kù mí ṣe o. But wọ́n rí pé ibi tọ́lọ́run wá padà gbé mi sí ibi nǹkan ibi ìranù tẹ́ mo ṣe yẹn, Ọlọ́run wá padà gbé mi síbi tó yẹ pé ó dùn mọ́ wọn nú, àmọ́ kò dé sàlẹ̀ ikùn wọn torí pé nǹkan tán fẹ́ kí n ṣe kọ́ ni mo ṣe. So mo á ti sá láti fẹ́ ṣe nǹkan yẹn, 300 level wà báyìí sí máa parí ẹ̀ láìpẹ́ kò sí wẹ́ẹ́ bí ṣe. So what nǹkan tí wọ́n á try láti fàyọ ni pé gbogbo nǹkan lé ayé kan ṣe àmà dúpẹ́ fọlọ́.